Kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Bọ́lá Tinubu ti ṣe ìbuwọ́lù ìwé òfin orílẹ̀-èdè yìí láti lè ṣe ìdápadà orin orílẹ̀-èdè Nàìjíríà àtijọ́. Ààrẹ ilé ìgbìmọ̀ asòfin Godswill Akpabio ló kéde yìí ní àná Ọjọ́rùú, ọjọ́ 29 oṣù karùn-ún. Tá a bá gbàgbé wípé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀sẹ̀ yìí ní ilé ìgbìmọ̀ asòfin ti tẹ́ pẹpẹ yìí tí ààrẹ sì ti bu ọwọ́ lù ú. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìjọba ìpínlẹ̀ Enugu ti ṣe ìkìlọ̀ sí ẹgbẹ́ àwọn ọmọ Biafra, ìyẹn IPOB, láti dẹ́kun nínú èròǹgbà èyí tí wọ́n ní wípé wọn yóò da ìdánwò àṣekágbá WAEC èyí tí àwọn akẹ́kọ̀ọ́ ń ṣe ní àkókò yìí rú ní òní 30 ọjọ́ oṣù karùn-ún. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ àlàyé àti ìbáraẹnisọ̀rọ̀ ní ìpínlẹ̀ Enugu ló fi èyí hàn ní àná Ọjọ́rú. Ó tẹ̀síwájú wípé gbogbo ètò ààbò ló wà ní sẹpẹ́ láti gbógun ti ẹgbẹ́ IPOB tí wọ́n bá fẹ́ ṣe màdàrú nínú ètò ìdánwò ọ̀hún èyí tí ó ń lọ lọ́wọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, lúmọ̀ọ́ká òṣèrébìnrin Bímbọ́ Afọláyan ló ti ń wí fún àwọn obìnrin tó ń wojú Ọlọ́run fún ọmọ wípé Ọlọ́run yóò fi ayọ̀ abara títí ta wọn lọ́rẹ. Lórí ayélujára rẹ̀ ni ó ti sọ èyí nígbà tí ó ṣe ìrántí ìgbà tó wà ní ipò ìlóyún, tó sì fi eléyìí ṣe àdúrà wípé kí gbogbo àwọn àgàn kí wọ́n ti ọwọ́ àlàbòsùn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, Yorùbá ní ènìyàn boni lára ju aṣọ lọ. Gbajúmọ̀ òṣèré Wasila Coded ló ti ṣe àbẹ̀wò sí ìlúmọ̀ọ́ká Adésànyà Tóyọ̀sí láti lè fìwé pè síbi ìfilọ́lẹ̀ fíìmù rẹ̀ èyí tó pè ní Mọ́ládélẹ́wà. Wasila Coded ló tẹ̀síwájú láti sọ bí arábìnrin yìí ti fi ìgbà gbogbo jẹ́ èjìká tí ò jẹ́ káṣọ bọ́ lọ́rùn òun, tó sì ń kí i fún gbogbo àtìlẹ́yìn tó ti ń ṣe láti ẹ̀yìn wá.
Adébímpé Akíntúndé Ganiu Wasila Coded, 23 years on stage. Yes, it's today on screen, on stage, because stage ló ń ṣe.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ẹni tó bá ṣiṣẹ́ déédéé yóò ní àsìkò ìgbádùn àti àyẹ́sí. Òṣèrékùnrin Tóbi Mákindé ni ó ti ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ kan fún yíyan òun mọ́ àwọn mẹ́sàn-án mìíràn gẹ́gẹ́ bí òṣèré tó ń ṣiṣẹ́ takuntakun nínú ọdún 2024 ètí a wà yìí láti mú kí ìdúpẹ́ náà lọ́rìn sí i. Ó fẹ̀mí ìmoore hàn sí ìlúmọ̀ọ́ká òṣèré Fúnkẹ́ Akíndélé fún àyè tó fún òun láti di rírí àti àyè tó tún fún òun láti lo ẹ̀bùn òun. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà òṣèrékùnrin tó máa ń gbàgbà àmì ẹ̀yẹ Kúnlé Afọláyan ló ti ń gba àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ òṣèré ní ìmọ̀ràn láti lo àǹfààní tí wọ́n ní dáradára. Ó sọ nípa bí ọjọ́ ọ̀la ẹ̀ka eré tíátà yóò tún ṣe lọ sókè sí láàrin ọdún 5. Ó mẹ́nuba bí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ti ṣe ṣí sílẹ̀ fún àwọn wọ̀nyí tí wọ́n bá lò ó dáadáa, tó sì tún rọ gbogbo àwọn agbéfúnmi síta àti àwọn olùdarí eré láti tẹpá mọ́ iṣẹ́ wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, òṣèrébìnrin Wùnmí Toríọlá ló ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí ètí oṣù karùn-ún mú wọlé tọ̀ òun wá. Toríọlá ló fẹ̀mí ìmoore yìí wọ̀n lórí ayélujára rẹ̀, tó sì ṣe àfikún wípé bí ohun gbogbo bá tilẹ̀ fẹ́ dojúrú ní ìbẹ̀rẹ̀, ó jẹ́ ayọ̀ fún òun nítorí wípé oṣù karùn-ún yìí ó ń parí lọ pẹ̀lú ẹ̀rí tí òun kò lè gbàgbé. Oníjú báyìí lọ fi ìròyìn lérèfé ti sáà yìí. Ẹ máa rántí wípé gbogbo àwọn òkómi ẹran dà sílé ẹṣin, òkómi ẹṣin dà sílé ẹran. Ẹ máa rántí wípé ọjọ́ kan náà ni yóò jẹ́ ọjọ́ kan. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ la ó máa fi pàdé. Ó dàbọ̀.